Ó ṣẹlẹ̀ o, ó ṣẹlẹ̀, ó gbẹnu tán. Ó ṣẹlẹ̀, ó gbẹnu tán. Mo wo gbogbo nǹkan náà bó ṣe ń lọ, ẹ̀rù Olúwa bà mí. Kí ló dé? Kí ló dé? Níjọ́ wo ni Yorùbá dà báyìí? Níjọ́ wo ni ilẹ̀ wa dà báyìí? Níjọ́ wo la di apààyàn? Níjọ́ wo gangan ni eléyìí bẹ̀rẹ̀? Ta ló ń sin Ọlọ́run? Ta ni ó ní ẹ̀mí Ọlọ́run? Ta ló da orúkọ Ọlọ́run bojú fi ń ṣe bí? Olúwa ò sí lẹ́yìn àṣekà.
Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ súnmọ́ bí, ẹ súnmọ́ bí o. Mẹ́wàá ó máa ń ṣẹlẹ̀ nílẹ̀ dúníyàn. Mẹ́wàá í máa ń ṣẹlẹ̀ nínú ayé tèmi àtẹ̀yìn tá a jọ ń gbé yìí. Mo mọ̀ wípé ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́ nípa arákùnrin tí wọ́n porúkọ ẹ̀ ní kíkà tiẹ̀ ní wọ́n porúkọ arákùnrin burúkú tó pa girlfriend ẹ̀ yìí. Mo mọ̀ pé ẹ ti gbọ́ ń pa ẹ̀, ṣùgbọ́n màmá wa Ẹgbẹ́kẹ́mi, màmá sọ àwọn nǹkan kan o. Gbogbo abiyamọ, ẹ̀yin tẹ́ ẹ lọ́mọkùnrin, ẹ̀yin tẹ́ ẹ ní àwọn ọmọbìnrin ọ̀sọ́rọ́, ẹ bá ń pe gbogbo wọn. Ẹ̀yin ìyá, ẹ súnmọ́ bí o, ẹ máa share fídíò yìí o. Ẹ̀kọ́ rèé o fún gbogbo èèyàn o. Màmá Ẹgbẹ́yẹmí, àwọn ni wọ́n tún wá mú ọ̀rọ̀ yìí wá o, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tú àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀rù Ọlọ́run bà mí nígbà tí màmá yìí tí wọ́n tẹnu bọ̀rọ̀. Hey! Màmá dé level kan, màmá ní ìgbà wo wá làwa Yorùbá náà tó wá débi ká máa pààyàn? Àwọn Yorùbá tá a mọ̀ tẹ́lẹ̀ àìwúrú wà bí báyìí, ṣùgbọ́n ti dé level báyìí. Màmá bẹ̀rẹ̀ sí wá ní ka àwọn nǹkan kan, wọ́n ń dákọ̀ àwọn èèyàn kan tí wọ́n influence, tó jẹ́ pé gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ̀ ń bi ọ̀rọ̀ dé dúró yìí. Torí ẹ̀ ló jẹ́ kí mọ̀mọ́ mi lè wá pé kí gbogbo wa kájọ kẹ́kọ̀ọ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nú ayé, pàápàá jùlọ gbẹ̀yìn tẹ̀kàn tiẹ̀ lọ́mọkùnrin tẹ̀ láwọn ọmọbìnrin tán jọ̀dọ̀, ẹ súnmọ́ bí ẹ̀kọ́ rè tí màmá ẹ̀ fẹ́, tí wọ́n fẹ́ fún gbogbo wa pátápátá. Sòfà àtàbá sì ń gbénú ayé, àmọ́ kẹ́kọ̀ọ́ ni. Torí ẹ̀ mú kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo kíbi tí bá ti wò wá, ìkànnì Àràbà rèé. Ẹ má jẹ́ ń rojọ́ púpọ̀ lórí fọ́nrán yìí. Ẹ jẹ́ á gbọ́rọ̀ tí màmá sọ. Màmá, àgbà yín ó dalẹ̀ bí mo ti máa ń sọ. Lágbára Ọlọ́run, àárí yín pẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ subscribe sórí YouTube channel màmá, màá fi link yẹn sábẹ́ fídíò tẹ́ ń wò yìí, under comment section, ẹ rí link yẹn ń bẹ̀, ẹ lọ bẹ̀ kẹ́ bá ń follow màmá. Lágbára Ọlọ́run, ibi ò ní kàn yín, kò ní kàn wá náà. Fọ́nrán tí mò ń sọ, fọ́nrán òun rè ẹ jágbọ́n tí màmá sọ.
Tìmílẹ́yìn, Tìmílẹ́yìn Àjàyí, ah, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi. Ẹ jọ̀ọ́, tó bá bá mi rí fídíò yìí, ẹ bá mi share ẹ̀. Mo fẹ́ bọ́ síta, máa lọ síbi iṣẹ́, ṣùgbọ́n mo ní nǹkan méjì bí mẹ́ta tí mo fẹ́ sáré sọ. Àwa òbí, mo tún ti bẹ̀rẹ̀ inú ọdún yìí pẹ̀lú àwa òbí. Àwa òbí, ọmọ ò tí ì pọ̀jù bó ṣe yẹ lọ fún wa. Ah, bàbá mi Àràbà TV, ẹ ṣé, thank you for joining me. Inú yín á dùn, ayọ̀ yín á kún, ẹ ní ṣàṣetì, ohun yín ò ní há, ajá ò ní jó ohun yín o, ẹ ní farakóná ayé o. Inú mi dùn, ayọ̀ mi kún lágbára Elédùmarè. Òkè òkè lẹ múru sí o, òkè òkè lẹ máa máa lọ. Ẹ̀yin náà dẹni tó nílé iṣẹ́ ńlá lórí iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ yìí láṣẹ Ọlọ́run. Gbogbo ohun tẹ́ bá wá kójọ ń bí kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́ láṣẹ Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ pé ẹ káàbọ̀ sórí ètò mi nírọ̀lẹ́ yìí. Ẹ̀yin abiyamọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Ọmọ ò tí ì pọ̀ jù lọ́wọ́ wa o. Ọmọ ò tí ì pọ̀ jù. Táníkà táníkà ẹ̀dá ara ń tà ń sọ ní tá àti ìkófà ẹ̀ ńlẹ̀, ifá mi tún ti ń ṣe ẹ̀ ló. Mo dúpẹ́ àìtí ìkófà ńlẹ̀, ifá mi tún ti ń ṣe. Ẹ ò rí nǹkan, ẹ ò rí nǹkan. Awọ fẹ́lẹ́ bonú ò jẹ́ ká rí kùn àṣebi. Táníkà ẹ̀dá, tani ọ̀ tá là ń bá rìn, táníkà, sleeping with enemy. À ń sùn pọ̀ pẹ̀lú ọ̀tá, à ń bá ọ̀tá rìn, ẹni tó ń bá wa jẹ, tó ń bá wa mu, tá la mọ̀? Ṣàmójú àṣebi, ǹjẹ́ mọ̀ àṣebi pẹ̀lú ojú wọn àti aṣọ tán wọ̀? Ẹ wojú arákùnrin tó wà níbẹ̀ yẹn bó ṣe rẹwà. Ẹ wo ọmọkùnrin yìí, ta ló máa rọ́ ọmọkùnrin yìí tí ò ní ìhùn kó fi ṣe ọkọ? Ah, àánú ṣe mí fún Salome, àánú ṣe mí nítorí jọ́ tán pàdé.
Ṣùgbọ́n mo máa ń sọ fún ẹ̀yin abiyamọ, ẹ ò ní a ò jọ ní fojú sunkún ọmọ, a ní faragbàrúwẹ̀ lórí ọmọ, iná ọmọ ò ní jó wa láṣẹ Elédùmarè. Mo máa ń tẹnu mọ́ kinní kan fún wa, ó máa ń dàbí ẹni pé ẹ oníṣègùn ni, alájò ni, olórìṣà ni. Mi ò gbọ́n tán, mi ì dẹ̀ mọ̀ tán, ṣùgbọ́n ara ọmọ ń ta mí. Mo ní tí ọmọ yín bá ti gbé ẹnu lé wípé kókó méjì tí ń yọ lọ́mọ ọdún 13, 14, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ àdúà lórí ìrìn àjò wọn, kó má bá ìkà pàdé, kó má bá ẹni bí pàdé. Ìwọ ọkùnrin, ìwọ obìnrin, mo bẹ̀ yín ni. Ara parú nǹkan báyìí ló fa gbogbo rògbòdìyàn tá yìí ń sọ lọ́wọ́ tá àti ìjáwọ́. Òun tún lélẹ́yìí o. Ẹ wo bá a ṣe pọ̀ tó lórí ilẹ̀ gbogbo àgbáńlá ayé lórí social media. Ta ni ìkà? Ta lọ̀rẹ́ wa? Ta ló fẹ́ wa? Ta ni ò fẹ́ wa? Ẹ̀yin abiyamọ, parents, mothers especially, let people call you winch. Ẹ jẹ́ kán pè yín lájẹ́, ẹ jẹ́ kán pè yín lólóògùn, ẹ jẹ́ kán pè yín lẹ́ni ibi. Kò sí ohun méjì, nítorí ìyà tẹ́ ẹ jẹ ní ìrora, ìnira tí a fi ń gbé oyún, tí a fi ń gbé ọmọ, kó yọwọ́ ọkùnrin sílẹ̀ kó tó gòkè, kó tó sọ. Reproduction yẹn kò ń ṣe kékeré. Àánú ìyá tó bí Tìmílẹ́yìn ṣe mí o, nítorí wọn ò kọ́ síwájú pé ìkà làwọn fẹ́ bí sáyé, wọn ò dẹ̀ sọ pé ìkà làwọn fẹ́ kọ́ mọ àwọn yà. Tìmílẹ́yìn ìyá àṣebi, ó ya ìkà, ó dẹ̀ wọlé ọlá, ó balẹ̀ ọlá jẹ́. Ara ohun tá à ń sọ lórí ohun tó rùn ńlẹ̀ tá ò tí ì parí nìyí. Báwo la ṣe débi tí ó di ohun tá a bẹ̀rẹ̀ sí ní mu ẹ̀jẹ̀ ènìyàn bí ẹni tó mu omi? Kí la bá débi tí ó jẹ́ wípé àti gbẹ̀mí ènìyàn ò jẹ́ nǹkan kan lójú ọmọ aráyé nílẹ̀ Nàìjíríà? Ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Ọmọ kékeré ni mí lóòótọ́, ṣùgbọ́n eléyìí ó ti wá ṣe gbangba yàwùjù lórí social media kan ṣó tá wà yìí, tí gbogbo wa ń polówó bó ṣe máa dáa. Àṣé ọ̀pọ̀ ènìyàn ló ń polówó bó ṣe máa bàjẹ́. Ọ̀pọ̀ èèyàn ló wà lórí social media tó jẹ́ pé ẹni tó fẹ́ ba tiẹ̀ jẹ́ ni wọ́n ń wá. Hey, gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ sí ọkùnrin lórí social media, tẹ́ máa rí ọkùnrin lórí social media, tẹ́ máa rí obìnrin lórí social media, àánú ṣe mí. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀. Ẹni oṣù tá a wà yìí, oṣù kínní ọdún 2025, kò tí ì pé 15 ní o, kò ìdásí méjì o. Ẹ mọ iye ọmọbìnrin tó ti ya wèrè tí wọ́n náà lò mí gbọ́rú ọ̀rẹ́ Olódùmarè. Ìyàlẹ́nu ńlá ló ń jẹ́ fún mi. Wọ́n ti lò ó, wọ́n ti lò ó. Ẹ wò yìí tó gbé orí girlfriend ẹ̀ dání. Ihun tó wá mú mi jáde gangan òun ni pé wọ́n ní ǹjẹ́ ó kábàámọ̀ lórí ohun tó ṣe? Ó lóun ò kábàámọ̀. Ah, àánú ṣe mí o, àánú ṣe mí o. Ẹ má sọ wípé ìsọkúsọ ni mò ń sọ. Ẹ̀yin abiyamọ, ẹ máa tara ṣàṣà kẹ́ máa dìde. Ẹ má jẹ́ ká wo wípé ìlú ò da, ìlú ò da, tọmọ mi bá ń ṣe nǹkan kó máa ṣe lọ. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá Salome. Òbí gidi ni, bàbá dáadáa ni. Tí ẹ bá wò dúró bàbá Salome, ẹ rí pé ẹni tó ń tọ́ ọmọ yẹn ni, abiyamọ gidi ni. Ṣùgbọ́n ta la ṣẹ̀? Níbo la bá débí? Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Ní ayé àtijọ́, àwa Yorùbá lẹni tá àti gbẹ̀jẹ̀ èèyàn àti làyàn lábẹ́rẹ́ gan, ó máa ń ní wa lára. Kí la wá ṣe níbo? Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ má bínú, Adéyínká bàbá mi. Kí la wá bá débi tó jẹ́ pé èdè Yorùbá òun ni Tìmílẹ́yìn Àjàyí ń sọ? Wọ́n dẹ̀ ní ǹjọ́ ó kábàámọ̀? Ó lóun ò kábàámọ̀. Ó ṣe mí láàánú. Ó lóun ò kábàámọ̀. Ó nítorí wípé nǹkan tóun fi pa òun ni wípé kò ṣòótọ́ pẹ̀lú òun. Ọkùnrin tẹ̀yìn ò tí ì fẹ́ wọlé, tí ò tí ì sanwó orí èèyàn, tí ò tí ì ní nǹkan kan tó ṣe lórí èèyàn, òun ló lóun ò kábàámọ̀ yìí. Ẹ jọ̀ọ́, tó bá ti di wọ́n pé ó ti wá sanwó orí ẹ̀, wọ́n ti ṣèyàwó, kí ló máa ṣẹlẹ̀? Mo ń sọ fún wa wípé ibi tirẹ̀ la wálé ayé o. Láti ìbẹ̀rẹ̀ báyìí, ọ̀pọ̀ ọmọ ló jẹ́ wípé tó bá dàsìkò tá a fẹ́ jẹun, ta ló fẹ́ yín? Ta ló nífẹ̀ẹ́ yín?
Inú lóko ẹyẹ ń gbé, oko ẹyẹ kì í gbé ta. Lótìtọ́ lè jẹ́ mùsùlùmí ní àwọn ìyá Tìmílẹ́yìn, wọ́n ń gbàdúrà. Àwọn ìyá tó bí Salome, wọ́n ń gbàdúrà. Wọ́n lè jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n ń gbàdúrà. Ṣé àdúrà ò gbà ni? Ọmọ 24 years tí ẹgbẹ́ ẹ̀ wà ní club níbi tó ti ń fìdí ṣẹlẹ́yà, àwọn kan náà wọ pátá lásán náà lọ ń jíjó òṣì, náà ń jíjó ẹlẹ́yà. Tó bá yẹ ẹ lọ pé wọ́n ń gbé wọn lọ fi wọ́n ṣòwò. Ìkan ló bọ́ síta ló mu tí yóò tán, ló lóun òun lòun mu tí òun mu kinní kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run. Gbogbo àwa tá a bá ní ọmọ obìnrin àti ọmọ ọkùnrin, ẹ jẹ́ ká ṣe àmójútó wọn ní ọ̀nà tá a bá lè gbà. Mi ò fi fọ́tò síbẹ̀ nípa ọ̀rọ̀, màá tún sáré fọ̀rọ̀ Naomi síbí. Ọmọ tó rí bíi Naomi pọ̀ nínú ọmọ tí Elédùmarè fún wa. Ẹ̀yà rí ogun tó ń dojúkọ òun fúnra rẹ̀. Irú Salome yìí, ọ̀nà tí Olúwa máa gbà lókò kéré, ṣùgbọ́n bo gangan láti kọsẹ̀ látara àwọn yìí tí a ò mójútó tó. Èmi ò wá gbà. Kí ló mú mi jáde ni pé Tìmílẹ́yìn ní òun ò kábàámọ̀. Mi ò kí láìkí kí n máa play video nítorí pé gbogbo ohun tẹ́ ti gbọ́ ni. Ó ní òun ò kábàámọ̀ wípé òun pa Tìmílẹ́yìn. Wọ́n nígbà wo ló ti bẹ̀rẹ̀? Ó ní bí ọdún kan. Mi ò gbàgbọ́, mi ò gbàgbọ́, nítorí pé ọmọ Salome tí mo rí yìí kò jọ ọmọ oníranù lójú èmi o. Mi ò mọ tẹlòmíì. Kò jọ ọmọ oníranù, kò jọ ọmọ tó rìnrìn tí ò mọ̀. Ọmọ 24 years tó ti graduate, tó ti ń serve lọ́wọ́. Sister mi Victoria, good afternoon, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ mà. Mi ò rí gẹ́gẹ́ bí ọmọ oníranù, ṣùgbọ́n mo rí gẹ́gẹ́ bí ẹni tó bọ́ sọ́wọ́ ìkà. Ṣàmàlọ́mọ 24 years ò tí tó ní ọkùnrin ọ̀rẹ́kùnrin tó máa súnmọ́, tó máa gbẹ́kẹ̀lé, ṣùgbọ́n torí pé ìkà ló bọ́ sí lọ́wọ́. Ibi tí àyè abiyamọ ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ rèé. Tó bá dàsìkò tẹ máa jókòó jẹun, kí àwọn ìkà má bàa kan yín lẹ́yìn ọ̀kan. Kò sẹ́ni tó mọ̀ ṣe àfọlọ́hun. Ẹ̀dá kan ò gbọ́n tó Ọlọ́run. Mo máa ń sọ ẹ̀rí pé mo máa ń sábà sọ, Ọlọ́run sì lọ́lọ́run máa máa jẹ́. Ọlọ́run gan ní ká wá òun níbi tá a ti lè rí òun. Ó ní ká pè òun, ká máa fi gbogbo ara, ká dẹ̀ máa rìn pẹ̀lú ìfura tìfura. Ilé ayé níbi tí ayé dojú dé, ọ̀pọ̀ èèyàn gbà wípé láì ṣe pé àwọn ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, àwọn ò lè ní ọlà. Ṣùgbọ́n Elédùmarè mọ bó ṣe ń mú àṣebi. Kẹ́ ẹ bá lè mọ̀ wípé ọmọ tá à ń pè ní Salome yìí, ìṣẹ̀dá ẹ̀ àbọ̀dè burúkú ló gbà. Kì í ṣe ẹni tó fẹ́ kúkú òjijì, kì í ṣàbíkú, kì í ṣe mèrè. Ìdí nìyí tí Elédùmarè fi tètè mú Tìmílẹ́yìn. Wọ́n wá ń bí léèrè, ó ní tóun ò bá fẹ́ kán rí òun, ó ní wọn ò ní rí òun. Ó tún dánú ara ẹ̀ dùn nítorí pé òun gan ti mọ̀ wípé òun ti dàbí kú àgbà fáwọn òbí òun, nítorí ọmọ ìbànújẹ́ ni. Ohun tí ò lè tún ṣe, tí ò lè ṣẹ̀dá, ó bàjẹ́ láyé àti láéláé. Ìyẹn lorúkọ ìdílé ìyá àti bàbá tó bí. Ṣùgbọ́n kí ló ṣàwa òbí? Ó dàbí ìsọkúsọ. Tẹ́ bá ní kí n bí mi, màá rí wí. Ara rú ẹ̀ rèé. Salome ò sínú ọmọ tó ń lọ dúró sórí títì láti gbéṣẹ́. Ó jẹ́ ọmọ tó jẹ́ pé ó dúró, tó kàwé, tó gbẹ̀kọ́, tó dẹ̀, ṣùgbọ́n ṣé kò tí ì tó ní ọ̀rẹ́kùnrin? Ẹ wá wo Tìmílẹ́yìn, ó forúkọ Olúwa bojú, ó dẹ̀ ń ṣe ibi. Mo gbà wípé Tìmílẹ́yìn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe ohun tó ṣe yìí, nítorí pé ohun tó bá jẹ́ pé ìbínú láàrin ọkùnrin àti obìnrin ni, pé ó ka mọ́bi tán tiẹ̀ tí ń bá a sùn, kì í ṣe dúdú ni. Ó lóun da dùbúlẹ̀, òun gé lọ́rùn. Kí Tìmílẹ́yìn tó gé ọmọbìnrin yìí lọ́rùn, kí ló ti lò fún? Definitely, lọ́dọ̀ tèmi, mo rí pó dàbí pé ó ti fi nǹkan kan, ó ti fi bò nímú, àbí kó ti ṣe nǹkan kan fún tó ti weaken ẹ̀, nítorí kò sẹ́ni tó máa lajú sílẹ̀. Even though kápára ẹ̀ má ka, á sì pariwo, á sì jà raburabu. Ìyá àti bàbá tó bí Salome, á àánú ṣe mí o. Omi abiyamọ dá, ó bọ́ lójú mi, ó bọ́ lójú mi. Ó dẹ̀ ṣe ni láàánú wípé gbogbo nǹkan yìí ń ṣẹlẹ̀. Tá a bá ń ju Kí náà ti ń pè sílẹ̀ nígbàgbà ibì kan náà lọ́ọ́ máa ìjọba náà láàyè máa ké pè. Ìlú kan ni wọ́n ti pa gbogbo ọmọ 700 lẹ́ẹ̀kan náà nítorí irú nǹkan báyìí ni. Ṣùgbọ́n ṣáfẹ́ ní kán kó gbogbo àwọn ọmọ tiwa kán lọ ṣe bẹ́ẹ̀ fún wọn. Kódà àwọn tó wà ní àyè pé wọ́n ní owó lọ́wọ́, tán jẹ́ bàbá, tán jẹ́ olówó ọlọ́lá, tọmọ wọn bá kọsẹ̀ bí Tìmílẹ́yìn ṣe kọsẹ̀ yìí, wọ́n máa fẹ̀yìn pọ́n ní. Ẹ wo Sylvester ìjọ kìíní àná, lára àwọn tó ń ṣèlú wà nínú àwọn tí ọmọ tó pa Sylvester, wọ́n máa fẹ̀yìn pọ́n ọmọ wọn jáde ni. Sylvester kú lásán, ìyá ẹ̀ náà kú tẹ̀lé. Ara ohun tá a wá ń sọ nìyí, àwa nílùú òròjú, kò sí bó ṣe fẹ́ ṣe. Elédùmarè la máa bẹ̀rẹ̀ sí níbẹ̀, nítorí wípé ihun tá a ti jẹ́ kó rú jáde, àwọn ohun àbàmì tí ò gbọ́dọ̀ máa bẹ̀dá rìn, tí ò gbọ́dọ̀ máa bẹ̀dá sùn, tí ò gbọ́dọ̀ máa bẹ̀dá jí, òun ló ń bá wa rìnrìn àjò nínú ìlú Nàìjíríà. Ta ló pé? Àwa la fọwọ́ ara wa pé, nítorí pé a fẹ́ lówó òjijì, nítorí pé a fẹ́ kọ́lé tí ò ní bá wa dalẹ̀, ilé tá ò ní gbé títí láéláé, ilé tá ò ní mẹni tó máa jogún ẹ̀, ilé tá ò mọ̀ bí náà máa là bó máa jó. Tìmílẹ́yìn fẹ́ lówó, mi ò rí, ṣùgbọ́n mo gbà wípé Tìmílẹ́yìn fẹ́ lu ọmọ yẹn ni. Ó fẹ́ ta ara ẹ̀, èkìrí ara ẹ̀, ó fẹ́ tà fáwọn tó jọ ń ṣiṣẹ́ aburú ni. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Ṣeun bàbá mi. Ìlú Nàìjíríà dìlú mùjẹ̀mùjẹ̀. Ẹ wo iye ọmọ, ẹ wo àwọn àrídùnnú. Mo wá ń sọ fún gbogbo ẹ̀yin abiyamọ, mo máa ń sọ ní gbogbo ìgbà, mo ní ẹ jẹ́ kán bú yín lájẹ̀ẹ́, ẹ jẹ́ kán bú yín lólógùn nítorí ọjọ́ ọ̀la yín, ẹ jẹ́ kán bú yín pé aṣọ yín kó létí, nítorí nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní wọṣọ tí etí ẹ̀ náà tó lẹ̀, wọ́n á rí yín, ṣùgbọ́n wọ́n á máa kábàámọ̀ nítorí pé ẹ fẹ́ nọ́mọ́ oúnjẹ yín. Òun ló ṣe jiná dénú fún yín láti jẹ. Gbogbo ẹ̀dá tó bá gbéṣu ẹ̀ léná, tí ò bá kóná máa ro ẹ̀ kó jiná lásìkò tó jẹ́, nígbà tó bá máa fi jiná, á ti wọ́jì, kò ní ṣe jẹ. Ọmọ dùn bí ọmọ ṣòro wò. Mo máa ń sọ ní gbogbo ìgbà, gbogbo àwọn aṣọ tí ò ní bá wa dalẹ̀, tí ò ní bá wa dọ̀la yìí, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Tí ọmọ bá ti ń ní kókó méjì láyà, ẹ tètè bẹ̀rẹ̀ ìrìn àjò lórí wọn. Ẹ jẹ́ kí àdúrà yín kó lé sí, ẹ jẹ́ kí òde yín kó dínkù, ẹ jẹ́ kí fàájì yín kó lọ́ọ̀lẹ̀. Kò ń ṣe nítorí nǹkan méjì, nítorí pé adánilóró ó ti ṣetán, wọ́n ti dúró. Ìka èèyàn, ẹ ò mọ ibi tó fẹ́ fìdí gúnlẹ̀ sí. À ń ní kíkà máa ṣòro wa, ìjábà fúnra wa a ò fàyè sílẹ̀ fún kà. Ta la wá mọ̀ ta fẹ́ bá rẹ́? Ta la mọ̀ ta fẹ́ sá fún? Ìbànújẹ́ ńlá gbà ni fún ọmọ Yorùbá kó dúnbú ènìyàn kọ́ máa wá sọ wípé ọ̀rẹ́bìnrin. Ẹ wo àwọn ìbejì àdánù nílùú Ẹ̀gbá, àwọn ìbejì àdánù tí wọ́n mú ọmọ ọ̀rẹ́bìnrin wọn náà ni wọ́n pè é, tí wọ́n dẹ̀ mú tán kún. Ẹjọ́, kí ló dé? Kí la ṣe? Ta láṣẹ? Ṣó wá yẹ káwa fi ogbe orí wálẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ? Ẹ̀kọ́ ni gbogbo nǹkan yìí ń kọ́ wa. Ẹ̀kọ́ ni, kò ń ṣe ohun tá a fẹ́ gbọ́ lásán, kò ń ṣe ohun tá a fẹ́ wò lásán tá a fẹ́ mójú kúrò. Ó ń sọ fún wa ní ẹni tá ẹ rí tó gbọ́mọ tiẹ̀ pọ̀n, tó gbé ọ̀já tó gé mọ́ láàrin méjì ẹ̀yìn, tọ́run ọmọ mi lógbólógbó, tó ń pè tó ń náwó aṣọ yẹn, ó kọ́ yín ní bẹ́ẹ̀ ṣe máa mú aṣọ tó tó yín, tó tó yín láti fi mú ọmọ yín mẹ́yìn yín. Kò sẹ́ni tó mọ̀ ṣe àfọlọ́hun. Èmi tí mò ń sọ̀rọ̀ yóò bá mi wí. Ẹ jẹ́ ká fi gbogbo ọ̀rọ̀ kẹ́kọ̀ọ́. Ọmọdé yìí jìyà ìwé kíkọ́, Tìmílẹ́yìn ò jẹ́ kó jèrè iṣẹ́ ẹ̀, kò jẹ́ káwọn òbí ẹ̀ jẹun ayọ̀ lórí ẹ̀. Ó paná ẹ̀ṣọ́ ẹ̀ pẹ̀lú ìkà àti oró. Ó wá lóun rè fọdún kan, Tìmílẹ́yìn ò rè fún ọdún kan. Má bẹ ìjọba wa bó ṣe sọ, nítorí mo mọ̀ wípé ìlú tiwa táwa wà, ìhun tó lùwà fún wa la máa gbà. Ìlú gbẹ̀bí Fáláre ló dà. Ṣùgbọ́n lórí ọmọ yìí, èmi gbà wípé tó bá di ijọ́ kan, ilẹ̀kùn á mọ́ nílẹ̀ Nàìjíríà, tá a dẹ̀ máa rí mọ́lẹ̀ tó máa di ohun tá à ń rí òótọ́ gbà.
Nílẹ̀ Nàìjíríà, ẹ má gbàgbé, ọ̀pọ̀ ẹ̀mí ọmọ ló ti sọnù nígbà tá a lérò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé ẹ̀ ń ṣoògùn owó, àánú ṣe mí. Aṣièrè ló ń kọ̀rọ̀ jọ tí ò mẹ́ni tó máa ná. Ọ̀pọ̀ yín wọ́n lẹ̀ ń mú ẹran ara èèyàn ń tà fáwọn alágbára alágbára ayé. Ẹ rọra. Wọ́n lọ́pọ̀ ń ra gbogbo ohun tẹ̀ ń tà yìí nítorí ipò, nítorí ààyè. Ó mà ṣe o. Ẹ̀dá ò bá mọ ibi táyè ẹ̀ wà nínú sàréè. Ẹ̀dá ò bá mọ ibi tí ilẹ̀ ń wà, tí ààyè ilẹ̀ ń wà níjọ́ tóun ò bá lè gbérí mọ́, kò ní dulé ayé rárá. Aṣiwèrè ń kọ̀rọ̀ jọ láì kò mẹ́ni tó máa bá ná. Ah, ó ṣe mí láàánú fún arábìnrin, ó dùn mí, ó ṣe mí láàánú, ṣùgbọ́n inú mi dùn fún Tìmílẹ́yìn. Inú mi dùn fún ìyá tó bí Tìmílẹ́yìn gangan wípé ìbànújẹ́ kúrò nínú ayé wọn, nítorí wípé Tìmílẹ́yìn dàgbà, ọmọ 32 years, ṣùgbọ́n ó ti ní nínú ẹ̀, ní lọ́kàn ẹ̀ wípé iṣẹ́ aburú lòun máa fi lé ayé òun ṣe, nítorí pé ó fẹ́ lówó òjijì, ó fẹ́ bẹ́gbẹ́ pé láì tọ́jọ́. Ta ló fẹ́ ríru Tìmílẹ́yìn Àjàyí tí ò ní wò pé ọmọkùnrin rèé, tí ò ní wò pé tí n bá bá rú eléyìí ṣeré pọ̀, ọ̀rọ̀ mi á dayọ̀? Ṣùgbọ́n láì kò mọ̀ wípé àwọ̀ fẹ́lẹ́ bonú ni kò já ríkun àṣebi, láì kò mọ̀ wípé sleeping with enemy, walking around with evil, òun ni Tìmílẹ́yìn. Tìmílẹ́yìn ń gbé Bíbélì, bẹ́ẹ̀ ló ní Kùránì àgbé tiẹ̀, bẹ́ẹ̀ ló ní ṣẹ̀ṣẹ̀ náà máa ṣiṣẹ́ aburú. Ìdájọ́ Olúwa bá gbogbo yín wí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bojú Elédùmarè jẹ́, Olúwa máa ṣèdájọ́ yín ní gbogbo ìgbà. Mi ìfẹ́ mọ́rú ohun tó jẹ́, mi ìfẹ́ mẹ́ni tó jẹ́. Kò kàn pé mo jó níṣẹ̀ṣe, tí n bá ṣaburú káburú yẹn bá mi tìbìtì hàn. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ni ohun tí ẹ̀dá gbọ́dọ̀ kọ́kọ́ máa rò pé tó bá bọ́ sílẹ̀ báyìí, kára kọ́kọ́ máa ní ọ̀tá olúwa ẹ̀ ní pé yé mi ò lè mu. Ṣùgbọ́n òun ni ìlú Nàìjíríà fi ń ṣomi mu. Ẹ̀yin olórí ilẹ̀ Nàìjíríà, mi ò lè yé yín pé ẹ̀yin olórí ilẹ̀ Nàìjíríà, ẹ bá tiẹ̀ wọlá àti tóbi wípé nígbà tẹ wà ní kékeré, bákan ni wọ́n ṣe protect yín, bákan náà ṣe dáàbò bò yín. Wọ́n ń juwọ́ sílẹ̀ báyìí níjọ́ náà lọ́hùn. Tán bá ju èpìnì sílẹ̀ kọ́bọ̀, wọ́n á ní ẹ má mú o, ẹ má mú o. Tán bá ju sweet sílẹ̀, wọ́n á ní ẹ má mú. Ṣùgbọ́n láyé ìsìn, broad daylight báyìí ni náà dẹ̀ máa dédé gbé èèyàn náà máa pa. Níjọ́ wo la fẹ́ ní ẹni tó máa gbà wá sílẹ̀? Elédùmarè ń ṣe, ó ń gbìyànjú. Elédùmarè ò fi wá sílẹ̀ nílùú Nàìjíríà, ṣùgbọ́n àwa la ò ṣàánú ara wa. A ṣàánú ara wa rárá, nítorí wípé ọ̀gá on the top, wọn ò ríran ríra wa, wọn ò ríran rí wa, wọn ò ráyè tiwa. Ṣọ́ wa yẹ káwa náà tún máa wá ṣera wa níṣekúṣe? Àwa là ń fìyà jẹra wa. Ẹ̀yin abiyamọ, ẹ má kọ́rọ̀ mi dànù bí ṣe ń sọ. Kò ṣe pé bóyá pé mo jẹ́ olórìṣà, ṣùgbọ́n mò ń kígbe tótótó fún yín níbi tí ìyá Salome àti bàbá Salome tán bá ṣẹ́ dé. Ṣó yẹ kíkà ṣe wọ́n? Ìkà ò bẹ́ẹ̀ nìkankan ṣọ̀rẹ́ ẹ̀. Ojú la rí, ọ̀rẹ́ ò dénú. Tó bá jẹ́ wípé Salome ti ń tẹ̀lé ọmọkùnrin láti ọdún kan, kì í ṣe rárá ní àwọn ẹbí ẹ̀ kankan ò ní mọ̀. Kò ń ṣe rárá ní ọ̀rẹ́ ẹ̀ kankan ò ní mọ̀. Kò ń ṣe rárá, a ò tí ì réèyàn tó máa jáde jà àwọn ẹbí ẹ̀ lọ. Bóyá àwa rẹ́ni tó mọ̀ wọ́n pọ̀ láàárín ọdún kan yẹn, a ò lè sọ. Ṣùgbọ́n fèyí kọ́gbọ́n. Ìwọ àǹtí mi, ọ̀rẹ́ mi, ẹbí mi, ará, ẹ bá mi share fídíò ìtorí tọlọ́hun. Ẹ jẹ́ kí àwọn abiyamọ gbọ́. Ara parú ẹ̀ òun ló ṣe wá tọ́nà fẹ́ ta wá lọ́rẹ, ta kó gbogbo àwọn àrídùnnú, àwọn ògo ọ̀la, àwọn ògo tó máa daṣọ ìdùnnú bò wá, ta kó wọn róra, ta lọ dà wọ́n nù. Àwa ń gbé blame sórí àwọn èèyàn nígbà táwa fúnra ra wa ò rò wípé kò burú. Ẹ jẹ́ tó bá fẹ́ tẹ̀mí pa ṣe bí ohun tọmọ mi máa jẹ ni, ẹ jẹ́ kí n lọ wá wá. Ìyá máa ń fọmọ sílé lọ wá ohun tó máa jẹ níta ni. Wọ́n lẹ́ni tó lógún àgùntàn kò ní wò ṣùṣù báyìí kó da gbogbo wọn sáàrin agbamọ pé kò burú, ibi tá a ti ń lọ jẹ kó ìsọdá odò ni, kó wá kó gbogbo wọn kó dà wọ́n sínú ọkọ̀ pé ẹ jẹ́ á lọ. Irọ́, ó máa ronú sí ni wípé tọkọ̀ bá dànù kọ́.
Ìdí nìyẹn tó máa fi mú bó jẹ́ ẹyọ kan, á dẹ̀ mú, á dẹ̀ lọ, á dẹ̀ mú gbogbo ewéko yẹn, wọ́n á já, wọ́n á já, wọ́n á gbé wá. Ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀. Èèyàn bíi Tìmílẹ́yìn ṣe pọ̀ ń tà. Ó wà nínú obìnrin òde ìsìnyí, ó wà nínú ọkùnrin òde ìsìnyí àgàgàgà. Kò yọ ọkùnrin sílẹ̀, kò yọ obìnrin sílẹ̀. Ẹ̀bẹ̀ la ṣì máa ké pe àwọn olórí wa. Tó bá dijọ́ kan, Elédùmarè máa fọwọ́ tọ́ wọn. Tẹ́lẹ̀dùmarè ò bá dẹ̀ fọwọ́ tọ́ wọn, bọ́yì ṣeré, bọ́yì ò ṣeré ni bọ́yì ń lọ. Ibẹ̀ kì í ṣe ibi tán máa gún sí. Wọn ò lè gún àsíbẹ̀ títí ayérayé. Ṣùgbọ́n kó tó dìgbà tẹ́lẹ̀dùmarè máa ṣe rere ẹ̀, ẹ má jẹ́ ká fira wálẹ̀ fún ká, ẹ má jẹ́ ká fa àwọn ọmọ wálẹ̀ fún ká. Ìkà pọ̀ nínú ayé. Ayé ìkà là ń gbé, ayé gbẹ̀bí falárè, ayé tí wọ́n ti sọ di ilẹ̀ wa, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ ìdùnnú, wọ́n dẹ̀ sọ di ilẹ̀ ẹ̀jẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa mọ ohun tá à ń ṣe. Ẹ jẹ́ ká bí amọ́ mójútó ọmọ ẹ̀. Ẹ jẹ́ ká bí amọ́ bọ́mọ ẹ̀ rìnrìn àjò. Ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa rìnrìn àjò. Ẹ má jẹ́ ká fọmọ sílẹ̀. Bọ́mọ yín bá ti ń lọ síléèwé, tó bá ti ń di bá, ẹ tètè dìde àdúà, ẹ dọ́bù àdúà yín. Mo bẹ̀ yín ní gbogbo ẹ̀yin abiyamọ. Àní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ikú ọmọdé yìí ó jẹ́ ohun tó bà mí lọ́kàn jẹ́. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi láti gbọ́ látẹnu ọmọ Yorùbá wípé òun ò kábàámọ̀ póun dúnbù ọ̀rẹ́bìnrin òun gẹ́gẹ́ bí ẹran. It's so pathetic. Mi ò ní parọ́ fún yín, àwọn nǹkan kan wà tó ń shock mi lóde ìsinyìí, tó máa ń jẹ́ ọgbẹ́ ẹnu pé, ah ah, irú èwo leléyìí? Àwa láwọn ọmọ ò lọ́kọ mọ́, àwa láwọn ọmọ ń sá láti fẹ́yàwó, àwọn ọmọ ń sá láti fọ́kọ. Ìdí rèé. Ṣùgbọ́n nítorí pé a bí wọn ni, àwọn náà máa bí yàn. Àwa ní ká bá wọn rìnrìn àjò. Ẹ má jẹ́ ká fọmọ tàfàlà. Ọmọ kì í ṣe ohun tẹ́nikẹ́ni fẹ́ fi ṣeré. Ọmọ kì í ṣe ohun tẹ́nikẹ́ni fẹ́ máa fi ṣe bí ìgbà téèyàn fẹ́ gúgúrú dànù, nítorí kò easy láti rí, kò dẹ̀ easy láti wò. Ìrora yẹn bá ṣe ń pora mọ́lẹ̀, bóyá bó ṣe ń ṣe mí kọ́ ló ṣe ń ṣẹlòmíì. Mo bẹ̀ yín torí Ọlọ́run, àtọmọkùnrin àtọmọbìnrin, kò sí ìtò ṣe fi tàfàlà nínú wọn. Ẹ mójútó ọmọ. Ihun tá a wá ń sọ yìí o, ní ọdún tẹ̀mí wọ Amẹ́ríkà yìí, àǹtí mi ń sọ fún wa nílùú Chicago yẹn pé ee, wọ́n ń gbèyàn lọ pa ń bí o, wọ́n ń gbìyànjú gbé ń bí o, ẹ má wọ lift. Mo lèmi ò tiẹ̀ ń wọ already. Ní kò tí ì lè ju oṣù 2 ẹ̀ lọ ni a rí wọ́n gbé jáde lórí news, ọkùnrin tó gbé ọmọbìnrin, ó dẹ̀ gé wọn lékìrí lékìrí. Kí ló fi wọ́n ṣe? Ó kó wọn sínú freezer, ó dẹ̀ ń sè wọ́n jẹ díẹ̀díẹ̀. Ṣẹ́rí pé ó yàtọ̀ síra wọn? Ó lórúkọ tó ń pe àwọn yẹn ń bìbà nítorí ó ti di wèrè. Àwọn tó máa ń dẹ obìnrin mú pa á ní ṣọ̀rọ̀ mi yé. But ní ọdún náà lọ́hùn, mo sọ wípé ìlú tèmi ò lè ṣerú ẹ̀ láéláé. Àṣé mò ń parọ́ ni. Bá ṣe wá bọ́ síbi tó di wá di pé a ti da pààyàn sọ gangan yìí, èmi ò mọ̀ o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká fira wálẹ̀ fún kàkúṣe wá, ẹ má jẹ́ ká fògbé orí wálẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. Mo máa bẹ̀ gbogbo àwọn ìjọba wa. Ọ̀gá ọlọ́pàá tó ṣiṣẹ́ ìbàbọ̀ ọmọ yẹn dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó dúpẹ́, ó dúpẹ́, ó dúpẹ́ gidi. Ṣùgbọ́n síbẹ̀, a gbọ́dọ̀ dákẹ́, a gbọ́dọ̀ dákẹ́, nítorí wípé kò tí ì tásìkò tí ò bá ì tí tẹ́jẹ̀ ò bá tán lórí. Àmì báwo ni Yorùbá ṣe máa ń sọ òwe yẹn? Wọ́n á ní tí náà ò bá tán lórí, ẹ̀jẹ̀ ò kí ń tán lẹ́ẹ̀kan. Tí ò bá tí ì tásìkò ká dákẹ́, a gbọ́dọ̀ dákẹ́, a gbọ́dọ̀ dákẹ́, because ìkà wà ń gbòòrò ayé, ìkà wà ní gbòòrò ayé. Mò ń sọ tòótọ́ fún wa. Ẹ jẹ́ kí gbogbo wa ká jọ ọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tá a fẹ́ ṣe. Ọ̀rọ̀ yìí dùn mí o, wípé mo sáré wá disturb yín pẹ̀lú nǹkan yìí. Ó dùn mí, ó dùn mí, mi ní parọ́, nítorí mo kàn wó wípé ṣé ẹ̀dá kan wà ṣá tó máa ṣerú eléyìí? Ṣé èèyàn kan wà tó gbọ́dọ̀ ṣerú eléyìí fún ọmọlàkejì ẹ̀, ẹni tó fàyà kò láyà, ẹni tó sùn tì? Ìyẹn ló yà mí lẹ́nu.
Ó yà mí lẹ́nu, mi ní parọ́ fún yín. A gospel singer nílé Olúwa, mélòó mélòó ẹ̀fà ìmọye tán ti mú wọn á ná géèyàn, wọ́n fi wọ́n tẹ́lẹ̀, wọ́n fi wọ́n tẹ́lẹ̀ ilé Olúwa. Ṣẹṣẹ Olúwa náà ń ṣe, ṣé Olúwa rán wọn ń ṣẹ́? Ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi òun ni pé ìwọ ìyá tó ru ọmọ fún oṣù 9, òǹkà sì kẹwàá. Àgàgà ẹ̀yin òbí tẹ́ máa ń fọmọ sílẹ̀ pé ó ti dàgbà, àtọ̀ rẹ̀, àwọn ẹgbẹ́ ń ṣe, òun náà ń ṣe fashion ni. Kò sí fashion, orí burúkú ni wọ́n ń ṣe. Gbogbo àwọn tán gbèdí lásán pátá lásán ni wọ́n gbé lọ sí ibi tán ti lọ jíjó eléré fújì kan ní kinní kan beach. Kí ni ìjọba ń wò? Ṣé kò jẹ́ kí ìjọba lọ palẹ̀ wọn mọ́? Ṣùgbọ́n torí pé púpọ̀ nu àwọn náà ní club tí wọ́n ń lọ, wọn ò lè palẹ̀ wọn mọ́. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ Amẹ́ríkà pa Amẹ́ríkà ń ṣera lẹ̀, bóyá lè mọ̀ wípé discipline wà fún wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, bàbá mi Akínsànyà, ẹ ṣeun, mo dúpẹ́ sà, ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. Sọ̀rọ̀ mi yé yín? Ó ní bó ṣe ń discipline wọn, wọ́n wá ṣìdí, wọ́n ṣìdí sílẹ̀, wọ́n ṣí gbogbo òdì sílẹ̀ báyìí. Wọ́n náà wọ́n lọ ṣe kinní kan ní beach kan lẹ́lẹ́kọ̀ọ́. Ẹ imagine, ẹ wòran, ẹ wòran. Ṣé ẹ lè rírú eléyìí kẹ wá sọ wípé apààyàn ni? Ẹ ṣáà wò, ṣe rí, ṣe lè rí kẹsọ pápààyàn ni? Apààyàn tó di kọ́ ó dẹ̀ wá nínú ilé Olúwa. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebi. Inú nìkan ń gbé, ẹ ò ń rójú ìkà, kò sẹ́ni tó lè mójú ìkà. Sọ̀rọ̀ mi yé? Ẹ má jẹ́ ká fi kà ṣera wa. Ọ̀rọ̀ mi yóò ní pọ̀ dóò. Tí n bá dé láti ibi iṣẹ́, mo sì máa ṣe fún fídíò lórí kínní, but bó ṣe rí lára mi, nítorí pé èmi pẹ́ sunkún bí Ọlọ́run má pa mí lẹ́kún, ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ bó ṣe ń rí lára mi, ẹ má fi ọmọ yín sílẹ̀. Ọmọ ò bá àgàgànà kù kó tẹ́fọ̀n, ọmọ lọmọ ń jẹ́. Ẹ rántí ijọ́ kan tẹ́ ò lè sùn, tẹ́ ò lè wo. Ẹ bá àwọn ọmọ yín rìnrìn àjò, ẹ dẹ̀ máa pe àwọn ọmọ ṣàkíyèsí: ta ló ń bá ṣeré, ta ló ń bá rìn, ta lọ̀rẹ́ ẹ? Jẹ́ ká máa ṣọ́ wọn ní gbogbo ìgbà. Dóò láyè ìsìnyí, àwọn yìí ò ní fẹ́ sọ fún èmi tí ń wà ń bì. Tí n bá pe sisi mi kelewu, tí n bá pè wọ́n sìn òyìnbó ní bí ìtọ̀pẹ́ rẹ̀, kí ló happen? Má ní àkó happen, kí ló ṣẹlẹ̀? Má ní kò ṣẹlẹ̀. Mo kàn ní bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, response ẹ̀, òun ni mò ń count, òun ni mò ń pick, òun ni tí n fẹ́ lò nínú ohun ẹ̀ ni mo ti máa gbọ́. Mi ò mọ̀ ṣe o, ṣùgbọ́n gbogbo nǹkan yìí náà ló kọ́ mi lẹ́kọ̀ọ́. Nígbà ayé tiwa láàárín là ń free, ní ayé ìsìnyìí kò rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n tiẹ̀ ń ṣe nígbà náà, wọ́n ń yọ ṣe, ṣùgbọ́n ti di gbangba ìyàwó kedere ti bẹ̀ẹ́ wò. Ẹ má fi kàṣíra wá. Ọ̀làjú burúkú ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀làjú burúkú ni, ọ̀làjú burúkú. Ẹ rántí pé generation tó ń bọ̀, a ò mọ bó ṣe fẹ́ rí. Ẹ jẹ́ ká, mo máa ń fẹnu wọn kinní yẹn pé ẹ jẹ́ ká mú generation yìí, ká tètè mọ ọ̀nà tá a fẹ́ fi gbàdọ̀rẹ́ àwọn ọmọ yẹn ní gbogbo ọ̀nà tá a bá lè gbà, ohun tá a bá lè fi kó wọn ní bẹ́rẹ́ báyìí, ẹ jẹ́ ká ṣe é. Èmi àti yín ò ní fojú sunkún ọmọ, àní rí bànújẹ́ lórí ọmọ, àní sáré òdì, aṣọ ọ̀dùnnú, aṣọ ayọ̀ alẹ́ wa, ayé ò ní fàyà mọ́ wa lára. Ìkà ò ní ṣòro èmi àti yín. Ẹ jẹ́ ká má ṣèkà ara wa, ẹ má jẹ́ ká ṣèkà ara wa. Ẹ jẹ́ ká mú ohun tẹ́lẹ̀dùnmá, ẹ jẹ́ ká mójútó ohun tẹ́lẹ̀dùnmarè fún wa, ó ṣe kókó. Ẹ̀yin ìjọba ilẹ̀ Nàìjíríà, ọmọ wa ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìdílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, mélòó lẹ fẹ́? Ó ti dọ̀rọ̀ olórin, ó ní mélòó la ń ro, mélòó la ó sọ gbà tí bàbá bá pé wá pé ọmọ dákọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn ní Kìrìsìtẹ́nì ṣe ń kọ́. Mélòó ni bàbá Tinubu fẹ́ rò nínú tó wà nílẹ̀ yìí? Nítorí pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn kíná ti ń pè ó kọjá bìkíáfù o. Ṣùgbọ́n síbẹ̀, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin lẹ ní gọ̀bì rèé, ẹ̀ tún wá lè sọ pé kí ni gọ̀bìgọ̀bì, àbí báwo ni Yorùbá ṣe máa ń pòwe yẹn? Ẹ má bínú.
Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ jẹ́ bàbá fún wa. Àwọn nǹkan kan wà táwa lérò wípé ẹ máa bá wa mójútó. Ẹ pé gbogbo àwọn ọmọ yín tán jẹ́ gómìnà gómìnà lẹ̀, ẹ jẹ́ kán ṣe normal lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kán gbìyànjú fún wa, kán ṣe normal. Gbogbo ibi tá a bá ti rírú ẹjọ́ báyìí, ṣe bó ní bọ́n ṣe ń ṣe láyé àtijọ́, ẹni bá pa ni pẹ̀lú idà, idà ni wọ́n náà fi ń pa á. Mo wo ìlú Congo, yeah, I believe Congo náà ni, tí wọ́n ti rán gbogbo ọmọ 700 lọ sọ́run nítorí irú nǹkan báyìí ni. Àwọn ò fẹ́rù ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí ìdájọ́ òdodo máa wáyé nílẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ kí ìdájọ́ òtítọ́ máa wáyé. Àwọn ọmọ kan ní ọmọkùnrin tó kúrò nílùú London tó délùú Nàìjíríà tó wò páyé gbà wọn tó pa wọ́n dànù, àti ìmọ̀bí tọ́rọ̀ náà wà, àmọ̀bí tó já sí. Ṣùgbọ́n tẹ bá ní ká má sọ̀rọ̀, àní máa wò káwọn ọmọ wa máa kọ́ máa pa àwọn ọmọ mọ́, kọ́ máa pa àwọn ọmọ, àwọn ògo ọ̀la wa mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin lárò pé lè gbè wá níjà, ẹ ò dé sí ń bẹ̀ fún wa, ò gbè wá níjà, ó ń bòbí nínú jẹ́, nítorí pé ìjọba àsìkò tí yín mójútó yín, òun lẹ́yìn ṣe wá dolórí wa lénìí. Ẹ̀yin náà ẹ gbìyànjú kẹ́ mójútó wa, ẹ má fi wá sílẹ̀ fún ká. Nínú ibi ni ire wà, nínú ire níbi, nínú ire ibi wà ń bẹ̀, nínú ibi ire tún máa ń jáde. Irú ìlú mi ń sìn tó jẹ́ Ogun State lábẹ́òkúta, mo wo Governor Dàpọ̀ pé kí ló dé tí ìdájọ́ òdodo ò kì í sí pẹ̀lú àwọn tó ń pààyàn yìí, kàn ṣe normal. Irú àwọn ìbejì yìí ń sìn, ó ní ohun tó yẹ kán ṣe fún wọn. Tẹ́ ẹ bá ń ṣe normal fún wọn, nǹkan yìí á dínkù nílùú Nàìjíríà. Ìdí nìyí tí mi ò fi lè gbàgbé Governor Díyà, àbí kí lẹ ti ń pè, ṣé Díyà ni àbí kí wọ́n ti ń pè èyí tó máa ń ṣe òfin tó strict gan nígbà yẹn. Gbogbo àwọn nǹkan yìí á máa gbọ́. Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, mo mọ̀ wípé iṣẹ́ kékeré kọ́ lẹ̀ ń ṣe, iṣẹ́ takuntakun lẹ̀ ń ṣe. Ẹ bá wa mójútó bẹ́ẹ̀ ṣe máa save life wọ ẹjọ́. Arákòrò kẹni tó ń lọ, àwa bíamọ, ara bíamọ ò gbé mọ́, a fẹ́ máa ríru eléyìí mọ́. Kànràn bẹ́ẹ̀, àwọn tó fẹ́ ṣàánú tí accident ṣẹlẹ̀, à ń gbẹ̀bí fáláre. Olúwa á tún lù wá ṣe, Olúwa á tún ìrìn àjò ayé wa ṣe. Ẹ̀yin olórí ilẹ̀ wa, ẹ dìde, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ tiẹ̀ máa ṣàánú, kẹ́ rántí wípé ẹ̀jẹ̀ tó ń ṣàn lára yín ló ń ṣàn lára àwọn ọmọ wa yìí náà. Ẹ má kúkú jẹ́ kíyà yìí máa jẹ wá gbé. Ẹ pàṣẹ fáwọn gómìnà kọ̀ọ̀kan tó wà lábẹ́ yín kán máa bójú àánú wà, kán dájọ́ òdodo, kán ṣe tòótọ́. Lára òtítọ́ èèyàn máa ń yó, ó dẹ̀ máa ń jẹ àjẹṣẹ́kù. Ojú wa ò ní rí bí o, ojú àṣà ìríbi tàwòdì òkè ń rọrùn o. Èmi àti yín, ìkà ò ní wọlé wa, wọn ní tẹ́nítì wá, ìkà ò ní ṣòro wa, àní fìkà ṣọ̀rẹ́ o, àní bákàrìn lágbára Elédùmarè, àní gbọ́mọgbìn, àní gbèsè o. Ikú ò ní pa wá, àrùn ò ní ṣe wá ní gbogbo ọjọ́ ayé wa. Ẹrù ìbànújẹ́ tán kì í rù ká lábẹ́ amọ mọ́lé, wọn ò ní ìrùkà wa mọ́lé, nítorí ẹnìkan kì í rùkọ ẹlẹ́nà ká mọ́lé. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni mo rọ̀ yín o, mo bẹ̀ yín ni mo rọ̀ yín. Ẹ jẹ́ ká tètè mójútó o. Kò kàn pé mò ń lọ sí ṣọ́ọ̀ṣì o, mọ́ṣáláṣí ló ń lọ òdìfá o. À babaláwo tó gbófá gbórówóró ni èèyàn ni, wọn kì í kọ́ síwájú orí o. Inú ló kó ẹyẹ ń gbé, inú nìka wà. Ẹ jẹ́ ká ṣọṣe, ẹ jẹ́ ká máa rìn tìfúra tìfúra, kì í ṣe bíi pé ká máa mú aláìṣẹ̀ lẹ́ni tó jẹ̀bi. Ẹ jẹ́ ká rìn, ẹ jẹ́ ká ṣòótọ́. Òótọ́ ọ̀nù ló ń gbé ní òdínú kì í gbèyàn. Gbogbo ohun tàdá bá dẹ̀ fòótọ́ ṣe láyé, ó máa ń mú ìdẹ̀rùn bá ní. Ẹ má bínú sí mi léni yìí o, mo kàn ní kí n sáré jáde nítorí pé tí n bá fọ̀rọ̀ yẹn sínú, tí mi bá sáré sọ bínú mi ṣe rí, nítorí mo mọ̀ wípé ìdájọ́ tó tọ́ fún Tìmílẹ́yìn, ẹni tó bá ti bí idà pààyàn, ọ̀rọ̀ Bíbélì ló sọ bẹ́ẹ̀, ó ní àti bí idà pa òun náà. Kíjọba dìde.
Kọ́ má jẹ́ kọ́rọ̀ ọmọ yìí lọ lásán. Tó bá wá lẹ́nikẹ́ni tó bá wà lẹ́yìn nǹkan tó ṣe yìí, kọ́ ṣe investigation yẹn níwọ̀nba tán máa ṣe, kọ́ jẹ́ kí ìdájọ́ òdodo wáyé. Nítorí pé ẹ mọ̀, mi mọ̀ ọ̀rọ̀ yẹn sọ dáadáa púpọ̀, ṣùgbọ́n níwọ̀nba àkálòlò mi, ẹ̀yin ìjọba, ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Arákòrò kẹni tó ń lọ ọ́ ìdígò yẹn lásán, ìnira ńlá ni. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ kélédùmarè wá sọ di ẹ̀jẹ̀ domi, kó wá dẹ kẹ́yìn yẹn wá di nǹkan tó tóru ọmọ Salome yìí. It's a shame pé ìlú mi la ti ń ṣerú eléyìí, bọ̀ kò sí nǹkan tá a lè ṣe sí lẹ́yìn pé kélédùmarè gbà wá, káwa náà dẹ̀ gbára wa. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bàbá mi Àràbà ábí àkìṣe mọ́yìn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Sister mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú ò ní tì yín, ilé yín ò ní rí ìbànújẹ́, ìbànújẹ́ ò ní wọlé mi àti yín. Àní lójú ẹkún, àní lẹ́rẹ̀kẹ́ òṣè, ogun káwọ́lérí fẹsẹ̀ janlẹ̀ kò ní jẹ́ tèmi àti yín láṣẹ Elédùmarè. Ìjọ abíjọ ayọ̀ àbáyọ̀ fún wa o, àjọyẹ̀ wa kalẹ̀. Ẹ bá mi pín fídíò yìí, ẹ bá mi love, kẹ́ like. Tá ẹ bá rí mi rí, tó bá pè nílẹ̀ ẹ̀ṣẹ̀ ń wò mí, ẹ subscribe sórí ẹ̀. Lágbára Elédùmarè, ìpadàbọ̀ rẹ ló máa jẹ́ fún wa ọdún yìí tá a wọnú ẹ̀ yìí. Ah, irun bí ti digbó o nínú ilé gbogbo wa, aburú ò ní ṣe wá o. Àfìdùnnú wọnú ẹ̀ ni o, àní fìbànújẹ́ parí ẹ̀. Gbogbo ẹni tó bá wà ní lọ́kàn wípé òun máa ṣèmi àti yín níkà, lọ́mọ ni, lọ́kọ ni, láya ni, láṣẹ Elédùmarè, ìkà á ṣe é. Elédùmarè á dojú ìkà kọ́, á fúnra rẹ̀ rìn, á fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ẹni tó bá ní kó ní fẹ̀gẹ̀ wá má fẹ̀gẹ̀, àfọ̀n ló máa wọ̀ pa á. Ó máa rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ lágbára gbogbo abiyamọ ayé, abiyamọ òde ọ̀run. Ẹ jọ̀ọ́, bá mi pín fídíò yìí, ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Mo yìí ń padà bọ̀ lórí ọ̀rọ̀ bàbá mi Hamzat Oríyọmí ọmọ Amusa àti Queen Naomi mi. Ibire lọ̀rọ̀ wa máa já sí o. Àti Principal Fasasi, mo yìí ń padà bọ̀ lórí wọn o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ síbi oúnjẹ àárọ̀ mi náà, kò yé yín. Daily bread ó ṣe kókó gan. Ọmọ bá ò ní àtọrọ òsì lamẹ́ríkà, ọmọ bó ò ṣe ò jẹ ni. Àwọn òde ní pintó, àwọn igbá pintó láyé sísí láti sọnù. Ṣé kó o jẹ ní láṣẹ Elédùmarè. Àjẹ ayé o, àníjó oúnjẹ aburú o, àníjó oúnjẹ ẹ̀ka o. Ìkà ò ní rólẹ̀ fún wa, ayé ò ní rólẹ̀ bànújẹ́ fún wa. Àní tẹ̀lẹ̀ òdì, àní tẹ̀lẹ̀ nira, ara ò ní ní wá o, tó rárá kì í nẹja lálẹ́ odò. Àní mọ̀ nira, àwọn ọmọ wa ò ní mọ̀ nira, wọn ò ní ṣìrìn, wọn ò ní ṣìjẹ, wọn ò ní ṣìmú lágbára Elédùmarè. Ẹ mójútó wọn, ẹ máa bá wọn fojú rìnrìn àjò, ẹ dìde, ẹ gbàdúà, ẹ jáde, ẹ wà níbi tẹ́ ẹ ti lè rí, nítorí ààbò lórí àwọn ọmọ yín. Mo kí yín pé ẹ ṣé, inú yín á dùn, ayọ̀ yín á kún, orísun ayọ̀ èmi àti yín kò ní gbẹ láṣẹ Elédùmarè. Ẹ bá mi share video yìí. Thank you so much.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.